Sọ fáráyé wípé Adélé ń bọ̀. Ẹ lọ sọ fáráyé wípé Adélé ń bọ̀. Gbogbo ayé ẹ gbọ́ wípé Adélé ń bọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ múra gírí. Ẹ lọ sọ fáráyé wípé Adélé ń bọ̀. Ẹ sọ fún wọn ní Nàìjíríà wípé Adélé ń bọ̀. Ẹ sọ fún wọn nílẹ̀ Yorùbá wípé Adélé ń bọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ múra gírí. Ẹ lọ sọ fáráyé wípé Adélé ń bọ̀. Ẹ lọ sọ fáráyé wípé Adélé ń bọ̀. Gbogbo ayé ẹ gbọ́ wípé Adélé ń bọ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ múra gírí. Ẹ lọ sọ fáráyé wípé Adélé ń bọ̀. Ẹ sọ fún wọn ní Nàìjíríà wípé Adélé ń bọ̀. Ẹ sọ fún wọn nílẹ̀ Yorùbá.